Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin èèyàn wa. Ǹjẹ́ lẹ mọ iṣẹ́ tí olóògbé Tọ́lání Abdulquadri Oyèbámijí, tí gbogbo ayé mọ̀ sí Sisi Quadri, tí wọ́n ṣe ń ṣe ní àìmọye ọdún sẹ́yìn kó tó di pé wọ́n wá darapọ̀ mọ́ eré orí ìtàgé, eré tíátà? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ẹlòmíì ó mọ̀ pé kí ló tó kan ojúlówó ọmọ Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ Sisi Quadri. Tó bá mọ ipa tí Sisi Quadri ń kó nínú ẹbí, nínú ará, tó bá jẹ́ ìwọ ló wà ńbẹ̀, ó máa jẹ́ lẹ́nu títí títí tí ò ní fẹ́ jẹ́ tán. Bó tilẹ̀ jẹ́ tó bá padà yá, á padà mọ́kàn kúrò ńbẹ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó sì ń gbóná lára ọ̀rẹ́, ẹbí, mọ́ níran nílùú Ìwó lọ́wọ́lọ́wọ́. Torí pé ọ̀rọ̀ Sisi Quadri kì í ṣe nǹkan tí èèyàn lè gbàgbé bọ̀rọ̀ látàrí ipa dáadáa tó kó. Tó bá jẹ́ bí ìwọ náà bá ṣe dáadáa, tó bá kàn wọ́ náà, bá sì máa rántí rẹ̀ nù ló jẹ́ á máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Olóògbé Sisi Quadri, wọ́n jẹ́ ẹnìkan tó kọ́ṣẹ́ iṣẹ́ ránṣọránṣọ tí gbogbo ayé mọ̀ sí tailor. Ṣùgbọ́n nígbà tí Elédùmarè fẹ́ jẹ́wọ́ agbára rẹ̀, ó gba iṣẹ́ tailor kúrò lọ́wọ́ wọn. Kì í ṣe pé wọn ò mọṣẹ́, wọ́n mọṣẹ́ dáadáa. Kódà tí wọ́n bá gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n tún máa bá yín dọ́wẹ̀ẹ́kẹ̀ bí wọ́n ṣe máa ṣe. Gbogbo bí wọ́n ṣe máa ṣe nínú eré orí ìtàgé òun, àdámọ́ wọn ni. Ọlọ́run ọba ló dá mọ́ wọn bẹ́ẹ̀. Kì í ṣe pé bóyá ọkọ̀ àbí nǹkan kan. Àwọn tó bá mọ̀ wọ́n nígbà tí wọ́n fi ń ránṣọ, tí wọ́n fi ń ránṣọ tailor, tẹ́ ẹ bá gbéṣẹ́ fún wọn, tí wọ́n bá ti ń bá yín ṣe, wọ́n tún máa bá yín dọ́wẹ̀ẹ́kẹ̀ débi pé ẹ̀ ní ìbànújẹ́ lórí iṣẹ́ tẹ́ ẹ gbé fún wọn. Tailor lolóògbé Sisi Quadri o, ní iṣẹ́ wọn gan tí wọ́n kọ́ láàárọ̀ ọjọ́ wọn, iṣẹ́ wọn gan tí wọ́n kọ́ gangan, iṣẹ́ ránṣọránṣọ, iṣẹ́ tailor ni. Ìwọ tó bá mọ̀ lọ mọ̀ lónìí. Ojúlówó ọmọ Yorùbá, a rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Sisi Quadri, ẹ máa bá ní ṣàdúà fún wọn ní gbogbo ìgbà tẹ́ bá ti rántí wọn pé kọ́lọ́run ọba Elédùà kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojúkọ, ire kó jẹ́ ire. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́. Àwa ń fi àsìkò yìí ṣàdúrà fún ẹnìkọ̀ọ̀kan wa tó wo ètò yìí, tó share rẹ̀ pé a ò ní kánjú kú. Àsìkò tí ògo wa bá búyọ, ikú ò ní pa wá o. Àdúrà wa ó gbà, ojú ò ní tì wá, ojúlówó ọmọ Yorùbá. A tún fi eléyìí rántí olóògbé Sisi Quadri ni. Ó dàbọ̀.